Ẹ̀yin tèmi, Iyemọja apá kejì la fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lénìí. Ṣùgbọ́n ẹ̀yin tèmi, jẹ́ ti wo apá kìíní fíìmù Iyemọja? Tí ẹ ò bá ti wò ó, ẹ tara ṣàṣà lọ sí orí arábìnrin tí a mọ̀ sí Yinka Barnabas TV láti lọ wo fíìmù ọ̀hún níbẹ̀, torí wípé níbẹ̀ ni fíìmù yẹn ti ń show. Ẹ̀yin tèmi, fíìmù Iyemọja apá kejì òun la fẹ́ sọ̀rọ̀ rẹ̀ nípa lénìí. Fíìmù yìí dùn, ó nárinrin, ó dùn gbọ̀ngbọ̀n kan sí i. Yétúndé Barnabas ó ṣe bẹbẹ nínú fọ́nrán yìí, nínú fíìmù yìí. Arábìnrin tí a mọ̀ sí Kìkì Bákàrè, òun náà ò gbẹ́yìn o, ó dùn gidi gan ní fíìmù yìí. Ẹ̀yin tèmi, kí a tó tẹ̀síwájú, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, tàbí ẹ̀ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Fíìmù Iyemọja ó ti wà ní orí Yétúndé Barnabas TV báyìí. Ẹ tara ṣàṣà láti lọ wò níbẹ̀. Fún àwa tí a ti wo apá kìíní fíìmù yìí, ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Iyemọja? Ẹ tẹ orúkọ òṣèré yìí, ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí, ẹ tẹ̀ sínú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Rírí lójú gbogbo ọmọ rí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.